Kí ni ìtumọ̀ viaticum? Ìtumọ̀ rẹ̀ ni wípé àjẹsára fún ìrìn àjò. Kí ni mo wí o? Àjẹsára fún ìrìn àjò. Ó di dandan fún wa. Ojoojúmọ́ gan ló yẹ á máa gbà á. Ṣùgbọ́n a lè sọ pé ókè torí àsìkò wa. Mo sì mọ̀ pé dean ó ń ṣe ó ń palẹ̀ rẹ̀ mọ́ fún wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, láàárín ọ̀sẹ̀ àti lọ́jọ́ Sunday. And we must not, ẹnikẹ́ni tí kò bá wá, ó dàbí àwọn wọn nì tí ọlọ́rọ̀ ní pè sí àsè, ṣùgbọ́n tí olúkúlùkù wọn wà wá wí. Ìkan sọ pé òun ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, ìkan sọ pé òun ṣẹ̀ṣẹ̀ dáko, ìkan sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe léyìí, òun ṣẹ̀ṣẹ̀ ṣe tọ̀hún, wọn wá. Àmọ́ ìbínú tí ọlọ́rọ̀ yẹn ní sí wọn. Wọ́n sì lọ kó àwọn mìíràn, wọ́n fi dípò wọn. A nífẹ̀ẹ́ lòmíì dípò wa. Ìpè ayọ̀ tọ́lọ́run ń pè wá sí ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ lórúkọ Jésù, àníwá wa tì níbẹ̀. Ẹ ọmọ Ọlọ́run, Holy Communion to our spirituality is very significant. Nítòótọ́, a sọ wípé ara àti búrẹ́dì àti wáìnì ó ṣe àpèjúwe ara àti ẹ̀jẹ̀ Kristi. Ṣùgbọ́n èmi sọ fún yín wípé nígbà tí àlùfáà bá ti lè gbọ́wọ́ lé méjèèjì, tí àlùfáà bá ti gbọ́wọ́ lé tó yà sí mímọ́, tòótọ́ a lè má gbàgbọ́ wípé búrẹ́dì yẹn gangan ti di ẹ̀, ó ti di ara gangan, wáìnì yẹn ti di ẹ̀jẹ̀ gangan. Ṣùgbọ́n these substances have received the power of God to bless you. They have received the power of God to do what? To bless you. Wọ́n ti gba agbára. Búrẹ́dì sì ni, wáìnì sì ni, ṣùgbọ́n wọ́n ti gba agbára láti bùkún fún wa. Ohun tí mo fẹ́ fi parí ìwàásù yìí òun nìyí. Nígbà tí Jésù lọ sí Gẹ́símánì tí ó ń gbàdúrà, wọ́n ní òógùn tó ń jáde lára rẹ̀ ó dàbí kí ni? Ìró ẹ̀jẹ̀. Àwọn onímọ̀ mẹ́sìn ń ṣàlàyé ẹ̀ wípé nígbà mìíràn tí ọkàn bá ti pòrúurú tó sì ń gbàdúrà bí irú àdúrà Hánà, àwọn ohun tí à ń pè ní blood vessel, wọ́n ní ó máa ń gé, á gé sí, ó lè bẹ̀rẹ̀ sí ní là. So ẹ̀jẹ̀ tó ń jáde láti inú blood vessel yẹn á máa dàpọ̀ mọ́ òógùn, á wá máa ṣẹ́ jáde ní ara. Now, kí ni mo fẹ́ fàyọ níbẹ̀ ni wípé great spirituality can affect your body. Deep spirituality affects the body. I was sharing with some people lọ́jọ́ kan. Mo ní ọjọ́ tí mi ò bá ráyè jẹun, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní pé mo gbà àwẹ̀, ọ̀tọ̀ ní pé mi ò ráyè jẹun. Ọjọ́ tí mi ò bá ráyè jẹun, ebi yìí pa mí. Ó lè tó rọ̀lẹ́ kí n tó ṣe ìrántí, mi màá tiẹ̀ tí jẹun látàárọ̀. Àmọ́ ọjọ́ tí n bá dìídì sọ wípé mo fẹ́ gbà àwẹ̀ lénìí tó máa fi dago 9, ara mi á ti máa wá oúnjẹ. See, there is great connection between your body and the spiritual. Ìbáṣepọ̀ ó pọ̀ tí ń bẹ láàárín ohun ti ẹ̀mí àti ara wa. Torí náà, tó o bá gba ara àti ẹ̀jẹ̀ Kristi, ó ní í ṣe pẹ̀lú ara rẹ. Ìdí nìyí tí Paul fi sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ń gbà á ní aláìyẹ. Ẹni tó ń bínú sí ẹlòmíì tó bá wá tó gbà á, dípò kí ara àti ẹ̀jẹ̀ yẹn, búrẹ́dì àti wáìnì yẹn kó ṣe lóore lára, yóò dá ẹ̀san sí i lára. Ó ní nítorí ìdí ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń ṣe kí ni tí wọ́n ń ṣàìsàn, tí àwọn mìíràn sì ń ṣe kí ni tí wọ́n sì ń sùn. Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n ń kú. As highly significant to your blessing as these elements are, they are also very inimical to our lives. Tí a bá gbà á ní àìyẹ, àwọn ọ̀nà wo la fi ń gbà láìyẹ? Ìkíní, a ní kí a yẹ ara wa wò. Tí a bá kọ̀ láti yẹ ara wa wò ká tó wá, a gbà ní aláìyẹ nìyẹn. Ìtumọ̀ rẹ̀ ni wípé àwọn ẹ̀ṣẹ̀ tọkàn àti tara a gbọ́dọ̀ gbé wá síwájú pẹpẹ yìí. Anybody tó bá wá sí Holy Communion tí ò bá gba solution, kò tí èsì yẹn ò tí ì pé. Ẹ má jẹ́ ká máa late wá sí Holy Communion, nítorí pé ní ìbẹ̀rẹ̀ á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, àlùfáà yóò sì sọ ìfijì sí wa lórí. All these things are sacraments. Àdẹ ní ìgbà tá a ṣe Holy Communion ní synod, a ti sọ ìtumọ̀ sacrament fún wa. Àmì òde tí ọ̀rọ̀ ọ̀fẹ́ ti inú. Nígbà tí àlùfáà bá gbọ́wọ́ sókè tó sọ̀rọ̀ jáde, that is a sacrament, because the sacraments are in three parts. Ìkíní, oore ọ̀fẹ́ ti inú, ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Ìkejì, àmì òde tá à ń fojú rí, ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Ìkẹta, ọ̀rọ̀ àlùfáà ó gbọ́dọ̀ wà níbẹ̀. Sákrámẹ́ǹtì méjì ni Jésù dá sílẹ̀. Òun ni àwọn Anglican gbàgbọ́ nínú ẹ̀ gangan. Òun náà ni wípé ká sàwálámì, kí a sì gbára àti ẹ̀jẹ̀ Olúwa. Ṣùgbọ́n ohun tí mò ń sọ fún wa ni wípé nígbà tí àlùfáà bá gbọ́ ọwọ́ sókè tó sì sọ ọ̀rọ̀ jáde wípé kó Olúwa dáríjì wá, kó yọ wá kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀ tí a gbàgbọ́, bẹ́ẹ̀ ni yóò rí fún wa. Nígbà tí bíṣọ̀bù ṣe ní ọ̀sán yìí, ẹnikẹ́ni tó bá ti jẹ̀bi ẹ̀ṣẹ̀ àbí ẹnikẹ́ni tí a ti kọ àkọsílẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí Kólósè orí 2 ẹsẹ̀ 14 láti wí pé tó nígbà míì tá a bá ṣẹ̀, a ti kọ àkọsílẹ̀ ìjìyà fún wa. So èyí tí ìjìyà yẹn máa fi wá nígbàkigbà, Ọlọ́run á dáríjì wá. So nígbà tá a bá ti gba ìdáríjì yẹn, a ní ìgboyà láti pẹpẹ láti gbára àti ẹ̀jẹ̀ Olúwa. Ohun kejì, òun ni wípé ìfẹ́ wa síra wa ó gbọ́dọ̀ múnádóko. A gbọ́dọ̀ fẹ́ràn ara wa. Àwa tí a ti ṣẹra wa gbọ́dọ̀ dáríjìra wa. You see, the arrangement of our church structure and our liturgy are messages to us. A kì í jókòó nínú ìjọ wa ní church ní chair kọ̀ọ̀kan. Pew la máa ń jókòó sí. Kì í ṣe torí pé kó ká lè gba àyè kó èrò púpọ̀ lè wà. Ó ní significance. Ìtumọ̀ rẹ̀ ni wípé a fẹ́ ká jókòó tira wa, kò gbọdọ̀ sí nǹkan kan láàárín wa. As you are beholding God on the altar, you also behold your brethren sitting by you, which is a mark of cross. Ìgbàgbọ́ rẹ ò pé bó ti wù kó gbọ́ Ọlọ́run gbọ́ tó, tó ò gba ọmọ ènìyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ gbọ́, tó ò nífẹ̀ẹ́. See? So, and that, the reason why most of the time a lè gba ara àti ẹ̀jẹ̀ Olúwa standing. Ṣùgbọ́n ní ìjọ wa, a máa ń fẹ́ gbà á ní ìkúnlẹ̀, ká sì kúnlẹ̀ sí ẹ̀gbẹ́ ara wa. Praise the Lord. That's why ta ṣe ní altar railing. Altar railing yẹn, ìtumọ̀ rẹ̀ ni pé ká kúnlẹ̀ ti ara wa, kí èjìká wa, apá wa yìí kó kan ara wọn.
Ó mo ti wòye ní ìjọ wa wípé a máa ń sá fúnra. Tí ẹlòmíì bá ti rí wípé ẹni tí ó yẹ kóun lọ kúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀, òun ò láìkẹ̀ nínú kó dúró ọ̀ kó gba ọ̀nà bòmíì. Ẹni tó sì ń fún wa ní àkàrà àti wáìnì, ṣísẹ̀ntẹ̀lé ló máa máa fún wa, ṣísẹ̀ntẹ̀lé ló máa máa fún wa. Ẹ má ẹ wò ó, gbogbo àwọn kinní yìí ó ní ìtumọ̀ nínú ẹ̀mí. Tí àlàfo bá ti wà láàárín communicant kan àti ẹnìkejì, ibi yẹn, ọgbẹ̀ yẹn ṣòfò. If you are supposed to be the one that is there, you will miss that blessing that day. Hallelujah. Mi ò mọ̀ bóyá ohun tí mò ń sọ yé yín. Torí o fẹ́ràn ojú ẹnìkan, o ò kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́, níbi tí Olúwa ti fẹ́ bá ọ pàdé ló ti sá yẹn. Ara bá ti ń gbà á ní àìyẹ nìyẹn tó ń dá àìsàn sí wa lára. Tí a bá sì ń sọ̀rọ̀ àìsàn yìí, nígbà míì kì í ṣe àìsàn àgọ́ ara nìkan, ó lè jẹ́ àìsàn àìlówó lọ́wọ́, ìṣúná owó. Your business might be affected, might get sick. Your relationship with your children might become affected negatively. Ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn ará ilé wa, akọ̀dẹ̀rí kó mẹ́hẹ. Ẹ rí wípé Ọlọ́run tó pè wá sí májẹ̀mú yìí, ó jẹ́ Ọlọ́run tó jinlẹ̀, ó jẹ́ Ọlọ́run tó jinlẹ̀, ó sì fẹ́ káwa náà ká jinlẹ̀ bá ti ń sin òun. Torí náà bá ti tún pè wá, pàápàá bí a ti ń ṣe àjọyọ̀ ìfilọ́lẹ̀ ìsìndàpọ̀ mímọ́ ní ọdún yìí, ẹ jẹ́ ká gba àwọn nǹkan wọ̀nyí wò. Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Ẹ jẹ́ ká dáríjì ara wa. Ẹ jẹ́ ká wa náà kí á mú àwọn ohun wọ̀nnì nínú ayé wa tí ó lè dá ohun tí à ń pè ní àlàfo láàárín àwa àti Ọlọ́run tó lè dá sílẹ̀, àgbẹ̀ tó lè mú ìjìyà tó lè mú bá wa. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà.